Ògúndàgbára tí bàbá jẹrè tèmi ọ̀nà aṣíwí wọlé aṣíwèrè wọjà àti gọ̀gọ́ wọ̀lú jagunjagun tí báwọn gbọ́dọ̀ sàrà ikú tí jorí ẹran ẹkùn àbíjẹran sàmùsàmù létè ó nílẹ̀kùn ẹ̀sìn báńtìlẹ̀kùn ẹ̀sìn mi jagunjagun tí kì báwọn fẹ́ wọn náà kù nígbà kọ̀ọ̀kan báńtìlẹ̀kùn ẹ̀sìn mi.
Adigara ó wọ̀lú para o, Adigara ó wọ̀lú para o, ó wọ̀lú para yàkọ́ pàbó. Ẹ má ṣe kà láyé torí àárọ̀run, ẹ má ṣe kà láyé o torí àárọ̀run, tá a bá dé bòde a ó rojọ́ o.
Ẹ̀yin ará mi, lílọ bá ṣe gbé mọ́, a sì máa gbé lọ́lọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ará mi, nígbà táwọn adígara tí wọn ò jẹ́ ká nífọ̀kànbalẹ̀ àti dé ibi àgbé o, ibi àgbé nìyí o. Bẹ́ẹ̀ ni o.
Àwọn ọkùnrin wa wá ń kọ́.
Àwọn ọkùnrin wa tẹ́ni tó ti kú bá ti kú, àwọn tí ò bá kú ìjọ kan la pàdé.
Ẹlẹ́dàá mi. Ẹtúndé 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 ẹtúndé.
Ẹ filẹ̀, ìwọ obìnrin yìí, àṣọ lórí ibú ni ọ́.
Ẹ gbà mí o.
Bí ìbá wa ṣe pé ikú ní yún Ọlọ́run, ẹ yòókù rẹ rí wa, wọ́n sì ń bá búbú. Mo sì dé àhímọ́ bọ́ lórí ìdúró.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Ikú tí ń yún Ọlọ́run ti ṣetán tí ó pa ọ́.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Ìgbà lọ́wọ́ mi. Ọ̀ya aran ibi tó fẹ́ lọ. Ọ̀ya aran.
Àkànjí ó ní wàràkà, ọmọ àtòkìtì ẹ̀fọn wá aṣọ lọ́yọ̀ọ́ lé. Ọ̀yọ́ lọ́dún ní bàbá wọn òrèlé mọ́. Ewé ẹ̀fọ́ ní bàbá wọn lọ́rẹ̀ já lẹ́yìn odi. Lòbùrọ̀ bá pàdé ọmọ ẹkùn lójú ọ̀nà. Àgbèrè ní ẹ̀pá, òbúrò ni wọ́n máa pa. Àgbèrè oníkà nínú ọwọ́ ní bàbá wọn yá. Oníṣègùn bá rẹ̀ ní lójú ẹnu ẹ̀fún yóò jàre ẹni ó fi wọ́ pa.
Wọ ẹ dà mí láàmú gan.
Ìwọ.
Òkèrè.
Ìwọ.
Káró lé o.
Ìwọ.
Ó dà mí láàmú pọ̀.
Ìwọ ló ń gbé mi sáré káàkiri inú pápá. Ọmọ ṣe o.
Káró lé.
Tí ìbá ṣe pé mo wọ́jọ́ orí mọ́ la pé kíkéré tó kéré nbá ni wọ́n pa ọ́ lápàládọ̀.
Lápàládọ̀ náà tántèrè.
Wọ́n ní àpáta ní tọ́ka, àpàlà yantiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rín àárín tákìtì ní tẹ̀yọ̀ ha. Ó dúró lóko, ó bẹ̀rẹ̀ lóko, ó fẹ̀yìntì gé àkókò lójúde oko. Adífá fún àgànà àgànà tí ó jolóko láì bá tán. Gbogbo tí n bá sọ fún ọ lónìí, ọ gbọ́dọ̀ yọ̀rọ̀ ẹnu mi padà. Kọ́ ọ má lè wí nǹkan kan mọ́. Àṣẹ. Ẹ kú bẹ́ẹ̀, ẹbílà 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 sẹ́yìn. Ọ̀yàǹdè. Tìrà.
Ẹ̀rù ní bàbá o, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn. Ẹ̀rù ní bàbá, ẹ̀rù ní bàbá o, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn. Ẹ̀rù ní bàbá.
Ẹ ǹlẹ́ o. Ẹ pẹ̀lẹ́, kú jókòó. Ẹ pẹ̀lẹ́. Ẹni kẹ́ ẹ wá yọjú sí mi.
Yíyọjú sí ọ nìkan kọ́ o, a wá nítorí àwọn ẹrú tuntun tó ṣẹ̀ṣẹ̀ kó tójú ogun dé.
Àwọn ẹrú ẹ̀ wo? Ẹ lè rí inú àwọn ẹrú tẹ̀ ń wò yìí. Ẹ lè rí kankan bẹ́ẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Àkànjí, ṣé wọn ò fi ṣe wa jẹ́ fún ọ ni? A ti sanwó sílẹ̀ tipẹ́.
Nígbà náà nǹkan. Mo nígbà tẹ̀ ti sanwó lẹ̀ tipẹ́tipẹ́ ńkọ́. Ẹ̀yin ọ̀pẹ́ ẹ̀gbọ́n. Ẹ pẹ́ ẹ̀gbọ́n pọ̀ ọmọbìnrin kan tí ń bẹ ní Dáòmì. Gbèrè ọ̀la. Èmi ọmọ tí ń jẹ́ nítorí ọmọ jẹ́. Ó gbúrò mi o, ó sì ti tọpasẹ̀ mi dé àyín. Ọmọ pé mi ni agbésùmọ̀mí tí mo máa kó àwọn èèyàn lẹ́rú káàkiri ọ̀dọ̀ wọn. Kọ́dà ọmọ pé yẹn ni mò ń ta fún. Tàbẹ́ rí báyìí, wàhálà wa ń tagbẹ́. Olódùmarè ní pé kí sùọ́tà. Bébí gbogbo wàhálà tí mò ń ṣe ti yín o. Ẹ kàn mowó dúẹ̀ dúẹ̀ dúẹ̀, ẹ kò lè lọ ń gbẹ bá kó gbogbo ẹrú tó dà tẹ lọ rí kún ọ lọ bí ẹ bá fẹ́ kún ọ lọ. Ẹ wo bẹ́ẹ̀ yìí bá wà láàrin ẹ̀dẹ̀ yín tẹ̀ ń jẹ gbádùn. Èpè ni wọ́n máa fi ránṣẹ́ sí mi níbi tí mo ti kún ọ lọ́mọ. Ṣé mọ́tàn yìí ẹ lè rí kankan náà ẹ wọ̀ yìí.
Ṣe wá rí báyìí? Ṣe rí pé ọ̀dàlẹ̀ ń lọmọbìnrin? Bí ìgbà téèyàn fẹ́ gbàjẹ́ lẹ́nu èèyàn nu. Kí la wá fẹ́ mọ̀ jẹ báyìí?
Ẹ máa jẹ yèèpẹ̀, ẹ bá sì máa jẹ mí. Bóun yẹn jẹ gbèsè, ẹ lè rí kankan nú àwọn ẹrú tẹ̀ ń wò yìí, èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ wò tó bá ti ṣe ẹjẹ àwọn tí
Àkànjí, àwa náà ti pamọ̀ pọ̀ báyìí. Gbogbo ohun tó bá lọ fẹ́ báyìí la mọ̀ ṣe fún ọ.
Ẹ wọ́n fẹ́ kankan, wọ́n fẹ́ kankan.
Dákun.
Bọ́ bá tásìkò ẹ kú lórí.
Olórí ogun, baálé mi, ẹ wò ẹsẹ̀ tí wọ́n bá fẹ́ fún ọ, jẹ́ kí n jẹ ní máyò ọdún.
Ìwọ ń fetí légiri ni.
Rárá o, kí n fetí légiri.
Mo ní wọn ò bá wọn ṣe mọ́.
Ìfúnwo ní bẹ́ẹ̀ ní òròmọdé ẹ táwọ́dì òkè ọmọ ntẹ́ ẹ bá fẹ́ ni ẹ wí fún ọ, wọn ó ṣe é.
Wọn ó ṣe é. A jẹ́ pé ẹ̀rùn ọdún ti kọjá lọ́nà, ó tún dẹ̀ mí.
Ẹ ìyá.
Ẹ̀yin náà múnú rẹ̀ dùn, ẹsẹ̀ tó bá fẹ́ fún un.
A ti gbà pé gbogbo tó bá fẹ́ là á mọ̀ ṣe fún un. Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan bá ti fẹ́ pátá.
Ó ṣe rí nu.
Ẹ ṣe tán àti Ẹ dáadáa.
Àti ṣe tán. Ẹ ṣeun ìyá. Nǹkan yóò ní bàjẹ́ o, ẹ ṣeun.
Ẹ ṣé o.
Jọmọ ó sòwò mọ́ jọmọ ó jèrè nílẹ̀ yín náà. Èrè ajẹ́pájúdé yín ti pọ̀jù. Bí kà bá rojọ́, ìkà kọ́ ní òdà o.
Ẹ dákun, ẹ má bínú, eyín nǹkan la bá wá báyìí.
Ẹ ṣe lọ́ọ́ rè yanjú rẹ̀ fúnra yín. Kò burú, ṣe é ṣàtúnṣe.
Ó ti di dandan, àmọ́ ṣètò wà.
Kò burú, ìrùn sẹ́sìn yóò sì gbọ́ tèmi. Àmọ́ bí bá ti ń kán sẹ́nu yín, ẹ jẹ́ ọmọ kan àyà o.
Àwa ní ìsàbáramọ́ jẹ.
Kódà ìyá àtúwà ní jòjú ẹran.
Bẹ́ẹ̀ bá jẹ́.
Ó ní ọ̀rọ̀ tẹ́ bá wa sọ yìí, téèyàn bá jòróró mẹ́ran, ìyá kódà yọ kábàámọ̀ kó jẹ.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rẹ́, a máa ṣètò wa
déédéé lóòrèkóòrè.
Nǹkan mọ́lẹ̀. Ṣe bẹ́ẹ̀ mi mo fẹ́ sògùn àfẹ́rì fáyán. Yìí sì sáré ọ̀nà kò fádìí ẹ̀. Bí mo ṣe fẹ́ túnṣe náà ní ṣe túká.
Àwa náà sì wá ní fi sólóore.
Ó ti tán.
Ẹ lọ rèé fọkàn balẹ̀.
N tí mo fẹ́ gbọ́ náà nù.
A máa ṣètò wa.
Ẹ lọ rèé fọkàn balẹ̀.
Àmọ́ ẹ wá.
Ẹ̀rù ní bàbá o, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn. Ẹ̀rù ní bàbá, ẹ̀rù ní bàbá o, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn. Ẹ̀rù ní bàbá.
Oníbodè ń jẹ́ o, láti bo?
Látọ̀dọ̀ ìyá wa Ògbèrúkú.
Ṣé ò sí?
Kò sí o, ìyá wa ní ká gbé ẹ̀bùn kékeré yìí fún yín.
Ọ̀dà ẹ̀yìn lọ béèrè lọ́wọ́ egun ojú bóyá olúwa mi wà níkàlẹ̀. Ọ̀yá.
Bọ́jà bá là má là, bọ́jà bá tètè là máa lọ́la tèmi fíkanfíkan ojú mákì mákì tèmi tó mọ̀ pẹ̀wé ògùn dàgàrà ìbá má jẹrè tèmi ọ̀lọ́ aṣíwí wọlé aṣíwèrè wọjà àti gọ̀gọ̀ wọ̀lú jagunjagun tí báwọn gbọ́dọ̀ sàrà ikú tí ń jorí ẹran.
Gbọ́, eléwo lọ rán kó bá ń rẹ gígé mùnú yín?
Egun ojú ni bàbá.
Ẹ yóò ti tòró kó gbé wá kọjá ẹ mú.
Torú ẹ̀wẹ̀ ẹ ṣe wá mú nǹkan láì tí ì jẹun, ẹ gbọ́dọ̀ fi nǹkan sínú o, bẹ́ẹ̀ tí ẹ mú nǹkan ẹ kọ́kọ́ jẹ nǹkan ná.
Ẹ gbọ́, okun náà la fi gbé tìta, ntẹ́ yẹ bá sì jẹ ńlẹ̀ yìí ó gbé fò jẹ́ kí n mú. Àpèrí àparò akérò jáko ọ̀nà ọ̀nà ń bọ̀ yìí.
Ẹ kú sẹ́ o bàbá.
Bàbá ẹ̀yin là ń kí.
Àsìkò kíkí kọ́ làwọn ẹ̀sìn tẹ́sí kẹ́ ẹ parẹ́.
Àwa kọ́ látòórọ̀ báyìí láti ń ṣiṣẹ́, kódà olórí ogun wo tí ìfẹ́nu kan kankan báyìí lónìí.
Èyí ti ṣe.
Èrò pọ̀ ńlẹ̀ ni, báwọn kan ti ń lọ làwọn kan ń dé.
Ọ̀dà.
Gbé ha ẹ múlẹ̀, oúnjẹ yín rè fẹlifẹli ní gbóná, ẹ fi nǹkan kùn.
Ìgbà tí òbí ó bí ẹgbẹ́, ìgbà tí òbí ó bí àjàbò, ìgbà tí òbí ó bí àfẹ́rí ó wá bí ẹbọ tí sọmọ kẹyìn wọn léje léje. Ìsímọ́lá súré tètè wá wá gbẹbọ, ẹni pé símọ́lá lẹ́bọ̀ rẹ̀ ọ̀dà, ìsímọ́lá dé o, ẹlẹ́bọ̀ rúfin o.
Adigara ó wọ̀lú para o. Adigara
ó. Ìdí tó yẹ yẹ bọ́lá lè dé ọ̀run. Ìgbà tí òbí ó bí ẹgbẹ́, ìgbà tí òbí ó bí àjàbò, ìgbà tí òbí ó bí àfẹ́rí ó wá bí ẹbọ tí
Torí
àwọn gorí náà nù.
Ẹ máa bọ̀, ẹ jẹ́ káwọn ẹṣin wọn momi.
Ẹni pé síbọ́lá lẹ́bọ̀ rẹ̀ ọ̀dà, ìsíbọ́lá dé o, ẹlẹ́bọ̀ rúfin o.
Adigara ó wọ̀lú para o. Adigara ó wọ̀lú para o. Ó wọ̀lú para.
Ẹ má bọ̀ àyìn.
Ṣe kà láyé torí àárọ̀ run, ẹ má ṣe kà láyé o torí àárọ̀ run, bàbá dé bòde àóròjọ.
Ṣé kò sáburú lábàá àlàdé?
Gbàgbàdà mẹ́rin abọ́nìkan fàmù pẹ̀mú gbẹ́.
Ó kẹ́ẹ̀pẹ́.
Bọ́jà bá là má là bọ́jà bá tètè là mọ́ lọ́la tèmi fíkanfíkan ojú mákì mákì tèmi jọ mọ́ gbẹ́gbẹ́.
Ọkọlù.
Lọ́dọ̀ ṣé ò sí?
Ẹ̀yin náà ti gbọ́.
Ńgbà mo gbọ́, mo wò pé kí n ta mọ́ra.
Ṣé ò sí?
Wọ́n láwọn kan wọ̀lú, wọ́n ti da gbogbo ọjà rú.
Dàlú bàbá mi rú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ń bọ̀ wọ́n ti wá.
Àfojú kófìrí wọn báyìí.
Òkìkí kan gidi gan ni bàbá.
Gbérí ọlá.
Ó tá mọ̀.
Àmọ́ ní kurubutu wa bí wọ́n èsì pẹ̀lú ni.
Mo jẹ́ ìkọ́ni ní mo dájú bí ata.
Dàbò dàbò bàbá dàbò létà dàbò àlejò ìyá wa ní jẹ́bẹ̀.
Olúwa mi lẹ̀ ń ké sí o.
Ẹ dákun, ìlú wo la wà rí?
Ìyá wa, ìdí àpè náà pè mí fẹ́ wà.
Ìdí àpẹ́, ìdí àpẹ́ ìlú bàbá Yímiká.
Ó jèrè.
Ẹ̀yin rèé.
Bẹ́ẹ̀ni.
Àṣìpalẹ̀ àwòrògùn alẹ́ sí wodò.
Òlọ́sọmọdé gbàbọ́ lọ́wọ́ ọmọ ojó. Òbí tìkún aláyàwó wàpà. Ìbọn bàbá mi lẹ̀tù. Ìbọn bàbá mi lòdúró.
Bẹ́ẹ̀ni.
Bí abanijẹ́ ayé bá forí gbọ́ ta àwọn ọ̀dàlẹ̀ yẹn wọ́n á fi dígbẹ̀tù. Bàbá mi ni wọ́n ń gìlẹ̀.
Inú mi dùn láti rí yín lónìí.
Ó jèrè.
Ìfirin yín rùn dọ́dọ̀ wa.
Ó ní nánà. Òdèrè ìyá tó bí ọlọ́mọ ló dá ọjà tá a wà yìí sílẹ̀.
Àwọn òpìtàn sọ bẹ́ẹ̀ fún mi. Àmọ́ báwo ló ti wá jẹ́? Ìlú yìí ò gbèrú.
Ẹ kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Àwọn agbésùmọ̀mí léṣu ọmọ kéékèèké tí wọ́n ń dàgbò láàmú. Àwọn ni ò jẹ́ agbádùn. Àmọ́ èmi mọ̀ pé ó pé ó yá ni o. Ẹrú ó mọ̀ra ẹ̀ lẹ́rú. Ìwọ̀fọ̀ ó mọ̀ra ẹ̀ ń wọ̀fà nílùú tó lọ́ba tó níjòyè. Àwọn náà padà gbà pé ẹran tá a fà tí ò já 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 títí báyìí náà mọ̀ àwọn pòkọ rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ikú mọ̀ bọ́lá jẹ́ o. Òdèrè ìyá mi káwo oré mọ́ jẹ̀ nímọ̀ rẹ̀.
Ibikíbi tó bá wà ibire ni kọ́ mọ́ jẹ́.
Àṣẹ. Ẹyin ó sì wá wù mí kí n dá yín lọ́lá nílùú yìí.
Inú mi bá dùn.
Kí n sì múra wọn dání. Ó dáa, agbára bí àdá. Ìwọ bọ́ọ̀lẹ̀ lórí ẹṣin òun. Kó o mú ẹṣin òun fún baálẹ̀ kí baálẹ̀ kó mọ́ fi ṣẹ̀ṣẹ̀ rìn. Mo wá pa láṣẹ fún ọ látòní kó o mọ́ gbénú ìlú yìí. Baálẹ̀ jagunjagun ní bẹ́ẹ̀ ṣe ń wò yìí o. Ẹ̀yin ẹ wá bá ń ṣètọ́jú rẹ̀. Mọ́ mi kan o, wọ́n tọ́jú rẹ̀ ju bẹ́ẹ̀ mi gan ṣe ń tọ́jú rẹ̀ lọ. Tọ̀ baálẹ̀, ó dìgbà kan ná, òun tún máa kàn sí yín.
Láyọ̀ lápàdé.
O.
Inú rẹ̀ ó dùn.
Àṣẹ o.
Èkó èkọ́bálá.
O.
Ọmọ àtòkìtì ẹ̀fọ̀n wá ṣòro lọ́yọ̀ọ́ lé. Ọ̀yọ́ ló dùn ní bàbá wọn ò relé mọ́. Ewé ifá ní bàbá wọn lọ́rẹ̀ já lẹ́yìn odi.
Ìyá wa, ìyá wa,
Lòbùrọ̀ bá pàdé ọmọ ẹkùn lójú ọ̀nà. Àgbèrí ní ẹ̀ pa. Òbúrò ni wọ́n máa pa.
ìyá wa, èjìmọ̀ lèèyàn ń rìn.
Oníkà nínú ọwọ́ ni bàbá wọn yá.
Ìyá yín lọ wà.
Rojú ẹnu ẹ̀ fún yóò
Àmọ́ tí ìrì kọ́ kọjá. Bẹ́ẹ̀ òun mo sì gbẹ́kẹ̀lé.
Ó mọ̀ ṣe o. Ibi fojúsọ̀nà gbàbẹ̀ mọ́.
Bíi ti báwo?
Ṣé bí gbérí ọlá ló ń dúró dè?
Òun kúkú ni kí n káwọn ẹrú yìí fún un. Bóyá yóò rí ìtò wù bẹ́ẹ̀ kí n gbowó mi kí n máa lọ ni.
Kò gba yín mọ́. Ó ti gbọ̀nà òkè ọ̀tún kó já lọ sókè ògùn.
Ìyá mọ̀ jẹ mí o láti jẹrin. Mo pè ọ́ sí ni olórí borí igun, mo pè ọ́, ó sì lè jẹ ilé agbájé kẹ̀kẹ́ rù karamọ́ yín.
Ó mọ̀ ṣe o. Yá káwọn ẹrú ẹ kọ́ ọmọ kan lọlé, owó lọ fi rà, owó lọ sì fi pa.
Àwọn kan láwọn gúrò rẹ̀ nídìí àpẹ.
Ìdí àpẹ bó o sára ìdí àpẹ, ṣé wọ́n ṣòwò ẹrú ni?
Ìròyìn àtẹnudẹ́nu tí mo gbọ́ náà nù.
Máa káwọn ẹrú ẹ lọlé, ajé ọ̀tá.
Ẹ náà mọ̀ kú lu àìlọ́bẹ̀ o.
Ọ̀nà ló jìn. Ẹ̀rù ní bàbá, ẹ̀rù ní bàbá o, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló jìn.
Ẹ sọ àbí kí lẹ sọ?
Jáwé ará òde àgbèrí.
Ọmọbìnrin ló dé yìí.
Ewé kan mo pè lóbùrò lé ìgbà ewé lọ́jà lójú ọlọ́ alọ́gbà lọ́lọ́ ní ọ̀nà ráyè ìyá lélẹ́yìn nǹkan ìlú mọ̀kẹ́ bọ́ bá lọ pé omi gbérí ọlọ́mọ ọba tí kò wọ́n sínú agogo ọmọ fi mí jọ́ọ̀gùn jẹ́ ará òde àgbèrí. Ọmọ ọba tó ní wá àjẹ́ tó ní wá àṣẹ ògùn ìlú mọ̀kí mo lè wá àfi nǹkan tọrọ bá a délé bàbá yín mọ́mọ́ bá a ti wí ìmọ̀kí ọmọ òní Ọ̀ṣun gbérí ọlọ́mọ ọba tí kò wọ́n sínú agogo mọ́ fi mí jọ́ọ̀gùn já ará òde àgbèrí. Ọ̀kín ọmọ ewé kan ẹgbàá kan, ọmọ ewé méjì ẹgbàá méjì. Èèyàn tí ó bá tètè mọ̀ tó bá jẹ́ ogójì rẹ̀ ń kọ́ ìgbà ewé níjẹyìn lójú ọlọ́ àlọ́gbà lọ́lọ́ ní ọ̀nà ráyè ìyáálé lẹ́yìn nǹkan bí ọba lọ́tọ̀ omi gbèrí ọlọ́mọ ọba tí kò wọ́n sínú agogo mọ́ fi mí jóògùn jọ ara òde àgbèrí gbèrí ọlọ́rọ̀ra ìlú mọ̀kí máa gbẹ́sẹ̀ ẹ̀kọ́ nira.
O ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú rìn.
Ẹ rọra, ṣé dáadáa la bá lé ológun bí?
Gbọ̀ngbọ̀n nílé ológun wà. Àwọn èèyàn mi pọ̀ jù báyìí lọ o. Ó jẹ́ àlejò pàjáwìrì tí mo ní, wọn àbá pọ̀ jù báyìí lọ. Àwọn obìnrin mi ló ń wò tí wọ́n rí rọ̀gbọ̀dọ̀ wọn.
Ẹ rọra o, ẹ kú rìn o, ẹ káàbọ̀ o, ẹ kú ìtọ́jú ilé náà, àwa nù o. Ẹ kú rìn ságbàlá wa o. Àwa nù. Àjọṣepọ̀ owó ṣèṣore o. Àṣẹ.
Bó ṣe jẹ́nu, àwọn èèyàn míì náà pọ̀ ní àyàn o, àmọ́ tí àsìkò gbà wá láti máa fi hàn. Àwa rí ni lóde àbíìrì àbí njọ́ àmọ̀tẹ́kùn bá pàdé ẹkùn lọ́nà yóò ní tí wọ́n bìíra wọn máa já ní ọ́ ní àbímọ̀so.
Ìran agbérí lèmi, agbérí ọ̀gá.
Àgbérí ọ̀gá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti rí báyìí para lé lọ́wọ́jà àlejò tó wá bá mi yìí ará ọ̀dọ̀ wa ní ìní o. Agbérí ọ̀gá ni ọmọ yòóró.
Gbẹ̀rí ọlá ìlú mọ̀ kí ọmọ bàbá rẹ ni.
Ọmọ bàbá mi
Gbẹ̀rí ọlá ọmọ oníkurufúsù ọmọ mi káàgùn jọ ará ọjà àgbẹ̀rí. Èmi á sọ pé wọ́n tọrọ oògùn owó ni ẹ fún mi.
Ọ̀ka
Jìnnì kan mi ẹlẹ́wọ̀n nìkan bàbá rẹ̀. Bàbá mi o, ará là nílé yín.
Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ lóbìnrin yìí.
Ìṣáájú bàbá yín àgbà ọwọ́ wọn sì joyè. Ọlọ́wọ́ ará oko. Sọ̀sọ́ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lọ́sọ̀. Bàbá ọ̀sùn sọ̀kù gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lọ́sọ̀ bàbá ọ̀sùn lẹ́yẹ.
Olówó ẹrú tó gbajúgbajà, àgbèrè ọ̀gá ọmọ ayòrò, ọmọ àṣewọ̀ jẹ́ mójúlé kókó, gbèsè dèmí wọ́n yà lábọ̀, orí mi mọ́ kó mèsè náà jẹ́ o, ọmọ agbárùgbó renú ìgbẹ́ lọ rè jogun ìlàyà, gbérí ọlá o, gbérí ọlá.
Orí yìí burú ni. Mọ̀ ń jẹun ẹ̀ náà olùsẹ̀ yìí olókùúta yìí akọ́sìgbèrò ogún ọdún yìí ti ń sọ̀wọ́ ẹrú ìmọ̀ ẹrú lọ́jà kí n mú wálé rí ìmọ̀ tó tiẹ̀ sún mi débẹ̀ kò sólówó tí fẹ́ ra parí ẹrú ọ̀pá wájú ọ̀pá lẹ́yìn ẹgànnú bíi tọmọ Ọlọ́run. Mo ti dọ́jà tán tó rere olówó ò ní rẹ ẹrú torí rẹ bá fẹ́ wọn ni yóò máa jẹun gan olùsì. Mo tún fẹ́ jẹ ẹ̀ tún wò mí ẹ̀ ń wò mí kí n tún wò yín lóde kọ́ èyí tí mo ti wọ́n yín kí mo ti mú bọ̀ bẹ̀ sí ọ ẹ̀yin tẹ̀ nígbà mo tẹ̀ ti béèrè ìlú tiẹ̀ tẹ́ ti rákọ̀ lóyún mo ti pé ìlú rẹ̀ ò lórí kìtọ̀ da ẹ̀ lórí kìtọ̀ da rí ẹ̀yin ọmọ àdánù ọmọ ẹkùn ọmọ gbólókùn sí odò ní ògbó ọlọ́fọ̀ ní òsè wèrè ìwé wọn lé pè wọ́n ti wọ́n ní èpè èpè ni wọ́n fi fẹ́ ra wọn lù tí. Àwọn ọmọ wa ń bí eléyìí orí ẹ̀ burú ni a ní sẹ́ mọ̀ pé mi lẹ́ ń bá wí ni kò ní dáa fún ọmọ fẹ́ fi ọ ni a ní dáa náà mo ti gbọ́. Sẹ́yìn lè kóru yín lọ ọjà kéèyàn oró gidi kọ́ ló sábà ń tì yín lọ ṣe é gbọ́. Tẹ́ ẹ bá tún tẹ́ ẹ bá tí ń bá ń jẹun tẹ́ ẹ bá tún wò mí tẹ́ ẹ bá tún wò mí lẹ́ẹ̀kan sí i ìfì òkèlè yìí fi pa yín ni. Ó lọ sí rẹjọ́ ǹdẹ̀ rẹjọ́ ǹdẹ̀ rẹjọ́ ǹdẹ̀ máa lè. Mo wọnú olóúnjẹ òní àpòlù mẹ́ta sì ti bẹ́ẹ̀ tán. Mo ní ọmọ mo ní Ọgbọ́n ibi òkú sí lóde òun olùsí òretí rẹ̀ gbígbélé ọmọ lóko rárára dá òsì ìmọ̀ tí mo tiẹ̀ bá débi ọ̀rọ̀ yín. Ẹ̀gbọ́n náà, kí ni sèmi gan? Káṣí ẹni mo wọ yìí dáadáa ni, ká ní mo rí ọ dáadáa ni, ìràkúra ni bá rọ̀ mi bá rí ọ̀tà nítorí ọ̀tà wọn lọ bí ọjọ́ odò. Ìlú yín mọ̀ burú gan o, ọ̀parí wájú ọ̀pá ń pàkọ́, ọba dánmọ oṣù sí láàrin. Wọn ọ̀rọ̀ gun owó kówó wọn ọ̀rọ̀ yìí lè jèrè rẹ. Èyí sì wọnú ilé tó sì jẹjẹjẹ, orí wa dàbí orí bí orí ṣèbí, orí rẹ wá ń fẹ́, orí rẹ wá ń fẹ́, orí ẹrù múnú bí mi náà má ní mú díẹ̀ díẹ̀. Olùsí akẹ́sìgbèrò wọ́n tún wọ̀ mí tí alábẹ́ pa lórí. Orí òní bí ó kù sí lóde o, ọ̀nà mi nǹkan kan mo mọ̀ pé mo ṣe ọjà ara náà.
Mo máa sọ̀rọ̀ nípa táwọn ó jẹ lálẹ́ yìí. Bàbá mi jẹ́ ń sùn ni.
So ah, orí ibùdó ni tó wù lọ́gbàrẹ̀ mo ní ìlú kọ́ fẹ́
Èrè ìwọ̀fà Oúnjẹ tẹ́rù ń jẹ lágbàlá Kó má bàa Kó lè yó pọ́pọ́, kó lè
èmi náà ṣe pàdé lórí. Èmi náà ṣe pàdé lórí. Pé èmi náà ní pa nǹkan mi ìbárí yìí ta.
Bèrè ọ̀la.
Ó.
Owó tí a wá pọ̀ tó báyìí obìnrin.
Mo kúkú délé bówó ni bàbá, èmi náà tó wá ṣiṣẹ́ kún.
Bóbìnrin bá délé bówó tó sì ṣiṣẹ́ tó rówó tọ́wọ́ ẹ̀ tajé, ọkùnrin jòrò obìnrin bẹ́ẹ̀ lójú, àbí?
Àìgbékèrè mọ̀ṣẹ́ ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni.
Ìsúnmọ́ni là ń mọ̀ ṣe ẹni. Ó kàn lè rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tí yín ni, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi o. Bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ fún mi bùlá.
Ohun tí bá ń bẹ́nu yín ni ẹ sọ.
Bèrè ọ̀la.
Oh.
Sí ò yẹ kó o ti bímọ ni? Ó tiẹ̀ sọmọ kan tí ó jogún owó, jogún oògùn wọn àti dúkìá wọn ẹ̀ ń gbọ́ bá dàgbà tó dògbò tó bá lọ, tí yẹ kó bímọ.
Ó wù mí náà bẹ́ẹ̀, àmọ́ orí mi ò jẹ́ ẹ̀.
Orí orí ẹ ṣàlàyé.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni, tó bá yá ń mọ̀ sọ fún yín.
Má fetí sí tìlù, já máa bọ́rọ̀ wa lọ, àbí? Báyọ̀lá, èmi fẹ́ fi ọ, mo fẹ́ fi ọ ní sùlọ́kà sínú ọ̀dẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó mi.
Olójú kòkòrò ni ọ́ ládùúrú gbogbo obìnrin tó wà lágbàlá rẹ̀. Ó ṣe ajé mi.
Bèrèọlá, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni ṣe kálukú lọ́dẹ mi. Olódùmarè dá yín, ẹ̀ jọra yín. Tọ̀kín ó yàtọ̀ láàrin ẹyẹ, nìní ó yàtọ̀ láàrin ejò, ìwọ náà yàtọ̀ láàrin àwọn obìnrin. Mo fẹ́ kó o fẹ́ mi ni.
Ó dáa, kò burú. Mélòó ni àwọn ẹrúbìnrin tí ń tẹ̀lé mi lọ? Mélòó sì ni àwọn ẹrúkùnrin tí ń bá mi lọ?
Ẹrú tí ẹ̀já pa ọ̀rọ̀ ẹlẹ́rù tìǹà ńgbà lẹ̀ bá mọ́ lóòrọ̀ ọ̀la a mọ̀ sọ a ní.
A ní kí ni?
Ah, kò sí ẹlẹ́dàá mi, ó kó orúkọ mi dà, wọn àti pè mí lẹ́rú mọ́. Àbí yìí wù ẹni?
Ó wù mí, ṣùgbọ́n ibi tá a wà yìí ń fún mi lára o.
Pé
Gbogbo ló dákẹ́, ara ń fún mi, ara ń fún mi, ara ń fún mi.
Àwọn méjèèjì rèé.
Olówó wa, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ sọ wá dòmìnira ni.
Ẹ ti sì mí pẹ́ tó, ṣé kò wù ẹ̀yin alára kẹ́ ẹ dòmìnira ara yín ni?
Ó wù wá, ṣùgbọ́n mo mọ̀ pé kíkó wa wá bí tẹ́ ẹ kó wa wá bí, mo mọ̀ pé bóyá ẹ fẹ́ pa wá ni.
Kí ló rí?
Tàbí fẹ́ fi wá ṣòwò.
Ọkùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yín o, mo mọ̀ pé nǹkan ìjàmbá ń bẹ lára wọn.
Bẹ́ẹ̀ni rẹ mọ́. Kí ló kàn? Mèsòwò ni. Sórí okùn tí ń bẹ lára rẹ̀ bá a ṣe fi dì í láà ṣe gbé a sọ sínú omi, okùn wọn wà wà ń ta. Tí ó bá fi di ọjọ́ karùn-ún, kòkòrò ó ti tò mọ́ lára, yóò sì ti di owó, á wà wọ́ jáde, àwọn sì máa kówó tí ń bẹ lára rẹ̀. Bá a ṣe máa ṣe é nù lóòrèkóòrè.
Lẹ́bàá máa náwó.
Á wà máa náwó lọ, àti pé ìjẹ lásán la fẹ́ rárá rẹ̀ ṣe. Ẹran tí ń bẹ lára rẹ̀ làwọn kòkòrò ó máa jẹ tí ó máa di owó táwọn ó máa ná.
Lẹ́yìn bá máa náwó lọ.
Á bá máa gbádùn owó ló bá tán.
Ẹrú mọ̀ wáyé ìyá o.
Gbé àìsíwọ́ lu mí, àìfèsì jókòó, ọmọ ẹnu kan ìbọn tí ń rojọ́. Pàmádàwọ̀ rẹ̀. Pàmádàwọ̀ rẹ̀. Pàmádàwọ̀ rẹ̀. Ìwọ gbọ́ngàn lọ sí.
Mo kí gbogbo yín, ẹ kú ogun àjàyè o.
Ó ìyá.
Ìyá wa.
O.
Ẹ̀yin gangan ló yẹ ká dúpẹ́ fún tẹ́ ẹ gbà wá lóko ẹrú. Lágbára Elédùà, aláàánú ò ní wọ́n yín.
Àṣẹ.
Gbogbo ibi táwọn ọmọ yẹn bá dé, wọ́n máa bá láàánú pàdé.
Àṣẹ.
Ká má dènà pẹnu. Ìlú wo ló ti ra ẹ̀yin yìí?
Ah, mo dáràn. Ìyá mi ò fi mí ṣẹrú, bàbá mi ò fi mí sọfà. Òkè ògùn tí mò ń tí sọ̀rọ̀ ajé mi làwọn adìgàrà ká mi mọ́, ìyá wa.
Pẹ́rẹ́ mọ̀ọ́rún o. Ah, iṣẹ́ kí wá ni ẹ̀ ń ṣe kí wọ́n tó ka yín mọ́?
Ìyá wa, àkàrà dídín lèmi fi ń sọ̀rọ̀ ajé. Àkàrà dídín ni mò ń dín tà.
Bẹ́ẹ̀ ni ìyá wa, èkúrú àtẹ̀kọ́ lèmi ń tà kó tó di pé àwọn ará bí dé.
Ìwọ wá ń kọ́, iṣẹ́ kí ló ń ṣe?
Sẹ́mi ìyá wa.
Èmi ni.
Ọlọ́dẹ ni mí, ògbójú ọlọ́dẹ sì tún ni mí. Màá máa pẹ̀ fún, màá máa pè súró, màá máa pè kùrù.
Ọdẹ nìwọ yìí.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ọdẹ nìwọ yìí ló lè jà fatafata nígbà tí wọ́n ká ọmọ. Dẹ́kun, sí kò síbọn lọ́wọ́ rẹ ni kó o fìbọn fún àwọn olórí ibú dànù?
Ìyá wa, ìbọn bẹ lára mi. Ẹni ìjà ò bá nípìnra rẹ̀ lọ́kùnrin.
Ìyá wa, ká fi ẹnu adákẹ́ má lọ́rọ̀ àwọn adígara ọ̀hún. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ògbójú ọlọ́dẹ lọkọ mi náà, ojú mi báyìí náà ṣe fìbọn pa. Bẹ́ẹ̀ ni.
Ìwọ wá ń kọ́.
Ah, ìyá wa, àwọn 11 ni ìyá mi àti bàbá mi bí. Iṣẹ́ ojú mi náà ti pa gbogbo wọn.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, à á ṣe bá a ṣe ń ṣe náà ni. Ó yá, gorí, ẹ̀yin ẹ tẹ̀lé mi.
Gbérí ọlá o, olówó ẹrú tó gbajúgbajà. Àgbèrè ọ̀gá ọmọ ayòrò, ọmọ ṣèwọ́ jẹ́ mójúlé kókó. Gbèsè dèmí wọ́n yà lábọ̀, orí mi mọ́, kó mèsè náà jẹ́ o. Ọmọ agbárùgbó rẹnu ìgbẹ́ lọ́ọ̀rẹ́ jogun ìlàyà. Gbérí ọlá o, gbérí ọlá.
Ẹ lọ re, ẹ bọ̀ re.
Ọjọ́ ọ̀la ni o, ọjọ́ ọ̀la ni o, ẹ dákun ẹ bá ń wá o. Afúnṣọ́ ni o, afúnṣọ́ ni, ẹ ṣàánú mi o. Kí mo ṣe yìí o? Afúnṣọ́ ni, ẹ bá ń wá, ẹ dákun o, ẹ dákun o, aládàra àgbà afúnṣọ́ ni o. Mọ̀mọ́ ṣe nǹkan ifá mọ̀mọ́ dojú tì mí. Ẹ gbà mí o.
Bàbá, ṣe ránṣẹ́ ni?
Àwọn ránṣẹ́ o, gbẹ́rẹ́ ọdọ̀ lọ́dá fún mi o, gbẹ́rẹ́ ọdọ̀ lọ́dá o, gbẹ́rẹ́ ọdọ̀ lọ́dá.
Gbà lọ.
Mọ̀mọ́ ṣe nǹkan ifá mọ̀mọ́ gbà mí, mọ̀mọ́ jẹ́ nsí mọ̀mọ́ orí mi kọ́ mọ̀mọ́ burú. Ẹ wọ.
Orí yóò ní burú bàbá.
Ẹ gbà mí o. Àwọn adígàrà kò gbọ́dọ̀ bọ́ sí o, ẹ̀yin ò ní ọ̀ní wọ ẹ̀yin ò ní.
Bàbá, bàbá, ẹ má wulẹ̀ ṣàròyé aṣọ. Aṣọ ni ẹ mú kẹ lọ wọ̀. Bẹ́ẹ̀ bá ní kò àgbà ẹ ta mọ́ra kẹ gbá káàgbèrè ọlá lọ. Nídà ọmọ bẹ́ẹ̀ ni nídà ọ.
Dídà ọ ní kíákíá. Àìmọ̀ bí ẹgbọmọgbọmọ ló gbé báyìí.
Mo gbọ́n tẹ̀ wí àwọn ẹ̀jẹ̀.
Bàbá, ẹ má pẹ́, ẹ má pẹ́ o. Ẹ jẹ́ àtẹ̀lé ìkọbalẹ̀ aṣọ tó fẹ́ mú.
Ẹ bá wí gbogbo ọdẹ o.
Bàbá lọ́lọ́ má ṣe láyé léṣe.
Ṣé kìí sì ṣe pé ó tẹ̀lé ọkùnrin lọ bí?
Kì í sọmọ bẹ́ẹ̀, kì í sọmọ bẹ́ẹ̀.
Látòórọ̀.
Àtòórọ̀ ni o, mo ṣe nǹkan o.
Ẹ̀yin tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èékánná ajá, ojú oró, bá mi sọ fóṣì bàtà, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ bẹ́ẹ̀ lu ìgbẹ́, ẹ ti ìgbèríko dé ìgbèríko, kí ẹ lọ sí ojú odò kọ̀ọ̀kan, kí ẹ rí wípé ẹ rí ọmọ bàbá yìí o. Bá a ṣe rí ta lára, tá a rí ta jèrò, tá a rí ti ọ̀rọ̀gùn léèlà àtọ̀rọ̀gùn lé àga, a gbọ́dọ̀ rí ti bàbá yìí. Bí ẹ ṣe ń ṣe tí à ń rí ṣe, ẹ tún gbọ́dọ̀ ṣe tẹ́lẹ̀ yìí o. Ọmọ bàbá yìí gbọ́dọ̀ di rírí. Ẹ wá. Ó yá.
O ṣeun, o ṣeun.
Ojú mákì mákì tèmi jọ mọ́ pẹ̀wé ògùn dàgbára ifá má jẹrè tèmi ọlọ aṣíwí wọlé aṣíwèrè wọjà àti gọ̀gọ́ wọ̀lú jagunjagun tí báwọn gbọ́dọ̀ sàrà ikú tí jorí ẹran ẹkùn àbíjẹran sàmùsàmù létè.
Aráyé.
Gbéríọlá ọmọ oníkurubusu wọ.
Àgbẹ̀dẹ Ògún ọmọ Ògún fúnni nírè.
Lóògùn ọ̀fẹ́ o, mo ṣe lóògùn ọ̀fẹ́ fún olówó orí mi.
Ó àgbàyà.
Bóòní ti wá wí lóògùn ọ̀fẹ́ là á kí jagunjagun. Ìwọ ètún wá ṣe jagunjagun lásán, jagunjagun tó lójú àánú, ó sì tún bá àwọn àgbàlagbà ṣe pẹ̀lú.
Bẹ́ẹ̀ni, ẹ okó àpọ́nlé.
O ṣeun.
Dákun wá bí kí a ríra. Àgbẹ̀dẹ Ògún, mo tún ti dé o, mo tún ti dé bí mo ṣe ń dé, mo gbèsè mi dé o.
Dákun Gbéríọlá, sọ ọ fẹ́ lọ rè káwọn wọ̀nyí kọ́ṣẹ́ ni?
Mo fẹ́ kó wọn kọ́ṣẹ́ ni bí mo ṣe ń ṣe náà ni. Wọ́n ní bí inú ò tán láṣọ, ẹ̀jẹ̀ tó lè kán ná. Báwọn bá wá náà wọn ò ní sùn, èmi gan ò ní fojú kan oorun.
Gbéríọlá, wò mí wò, ire ti báwọ̀ ọ wá rí sórí gbogbo ẹlẹ́dàá àwọn tí wọ́n ń yọ lóko ẹrú tó sì ń fiṣẹ́ lé lọ́wọ́, kò ní jẹ́ ọ bọ́ sọ́wọ́ ayé.
Àṣẹ.
Ọwọ́ àdá kò burú, kí wọ́n mọ̀ bá mélòó ni wọ́n.
Èyí ọkùnrin yìí nìkan ni yóò bá mi mú sọ́dọ̀ ọwọ́ tó o bá ń kọ́ iṣẹ́, yóò mọṣẹ́ àgbẹ̀dẹ yìí bíi tirẹ̀.
Ọ̀dà ọ̀dà kò burú. Dákun Gbéríọlá, àwọn obìnrin àárín wọn bọ̀ wá ń kún wọn lọ.
Ọ̀dọ̀ wọn à ń wúṣọ ni àbí Àníkẹ́ Olóbì ń bẹ ládùúgbò ni.
Gbérí. Dákun, èyí mọ̀ rẹ̀ wá pọ̀.
Èwo nù wọn?
Àwa mọ̀ bóyá yóò níwà kí n fi ṣèkejì obìnrin mi.
Ògúnkọ́lá. Ògúnkọ́lá.
Ọkẹ́ ló ń ké sí.
Jétọ̀ní wá ní. Wo Ògúnkọ́lá dáadáa. Ó lóun nífẹ̀ẹ́ rẹ̀, òun ó fi ọ ṣàyà. Ṣọ́ ọ nífẹ̀ẹ́ rẹ̀?
Ìyá wa, ọwọ́ yín làṣẹ wà. Ibi ó bá wẹ̀ fúfú lẹ̀lẹ̀ ní darí igi oko sí.
Yóò dáa fún ọmọdé.
Ó lóun ti gbọ́.
Ọ̀ka ìlà ẹ̀.
Dákun bá ń tọ́jú rẹ̀ o.
Ọ̀jẹ̀rí mi.
Mọ̀ jẹ́ yà ó jẹ́ o.
Ìyẹ̀ ò lè jẹ́ mọ̀nà.
Jítòní, rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Rántí ibi tó o ti ń gbà bọ̀ o. Rántí ohun tójú rẹ ti rí o. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni o.
Bẹ́ẹ̀ni.
Wá wò ó ti ṣàbíamọ rí o. Yóò wá bí tí ọ náà fún un.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọ́ọ̀bì sun.
Àṣẹ o.
Ọ́ọ̀bì wálẹ̀.
Àṣẹ, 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 àṣẹ.
Wò ó, lásìkò tó délé Ògúnkọ́lá, ẹsẹ̀ rẹ yóò tú lára o.
Ń bá ṣẹ.
Ẹsẹ̀ rẹ yóò dá o.
Àṣẹ.
Èmi rí ọ tán o. Ẹ ó yá, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́.
Ẹ̀rù ní bàbá, ẹ̀rù ní bàbá o, ẹ̀rù ní bàbá, ọ̀nà ló
Ó gbèríkú ọ̀rẹ́ mi. Kí ni wíwá àwọn eléyìí kí là fi sun ẹ̀ ní ìsìn?
Wọ́n wá rí ọ ni bẹ́ẹ̀ sì jọ mọ́ tajà rajà padà fúnra yín wọ́n wá torí ẹ̀ wá.
Èmi ò lè bá àwọn eléyìí ṣàṣepọ̀ mọ́. Àwọn èyí n ò lè bá wọn ṣe mọ́. Èmi lèmi lọ rèé forí kẹ́pẹ́ tí wọ́n kẹrú. Ẹ̀yin là ń jèrè àwọn ẹrú ọ̀hún. Ẹ̀yin aláìda wọn wọ̀nyí. Elédùà tí a mú yín báyìí. Elédùà májà yín egbò dá lórí. Ẹni ọba wa wù nù yín tó fẹ́ ṣòwò ẹrú, Kọ́ kọrí sí Dahomey lọ́dọ̀ gbére ọlá ọlọ́rí bá dòwò pọ̀. Àbí kọ́lùwárí ó kọ́nà ogun kó gbọ́nà lálálá kọ́fẹ̀ bí ẹ̀dígun kọ́kẹ́rù kọ́kẹ́rù kọlọ́rì mọ́ ta. Ẹ̀yin èèyàn rádaràda wọ̀nyí.
Ó gbèrúkúsá, ṣé a lè sọ lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí?
Ọ̀wù ebi torí rẹ̀ náà láì wá títẹ́ ẹ bá fẹ́ sọ ẹ wí ká gbọ́ báyìí.
Kẹ́ẹ̀sì mọ́ wá wo ọ̀rọ̀ náà wá rí báwọn Àkànjí.
Bó o lórí, mo ní bó o lórí, ẹ̀yin èèyàn rádaràda yìí, àṣírí yín ti tú. Ẹ̀yin ológun owó wọ̀nyí, ṣé ẹ pé wọn mọ̀? Àbẹ́ rò pé wọn mọ̀ ni pé púpọ̀ nú àwọn ẹrú tá à ń kó fún yín, oògùn owó lẹ̀ fi hàn sí. Kí ni ha? Ẹ bá ṣe àánú yín, àrà ni ó pa. Ẹni ọ̀pá dá lójú nú yín kọ́bọ́ọ̀dì ìmọ̀lẹ̀ yìí pé bóun ṣe ń lọ ìkó wọn mọ́ délé. Wọn ò ní lè ṣe é.
Ẹ lè ṣe.
Ó ti dáa, ó ti dáa. Ó gbèríkú, ìwọ bọ́ sálẹ̀ lọ́dọ̀ àwọn obìnrin mi kí wọ́n gúnyán fún ọ, torí àyìn ló sùn. Sọ́ra wọn tó ń wò yìí, wọ́n ti dẹrú mi nínú ọgbà yìí. Ọ̀ya ẹ mú wọn.
Lóògùn ọ̀fẹ́ o, àkàndá inú àwọn àkàndá, irúnmọlẹ̀ láàrin àwọn akọni, Àkànjí ọmọ ajíbóògùn sọ̀rọ̀.
Ẹ padà ọ̀hún ń bọ̀ ẹ lọ, ẹ padà sẹ́yìn oje. Ta ni jẹun tájà jù? Mo ní ẹ padà sẹ́yìn. Àkànjí, ṣé bọ́ọ̀rẹ́ mi ni ọ́? Ṣé wàá bọ̀ sọ̀rọ̀ tì mí? Ìyẹn Àkànjí, ọwọ́ kókó la fi wọ̀gì, ọwọ́ òòṣà la fi wọ àfín, ọwọ́ tá a bá fọmọ tuntun ẹ̀jẹ̀ àgbà lórí. Wọ́n sì fọwọ́ tèmi wọ̀ wọ́n lónìí. Kọ́ ọ wò pé mi ọ̀rẹ́ rẹ mo mú ọ wá. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, n tí ò bá fi ń ṣe ò bá burú lónìí. Kó ní kálukú yóò gbálẹ̀ rẹ lóje. Ẹ̀yin àgbà rádaràda wọ̀nyí. Ẹ̀yin ń fẹ́rú sóògùn owó ẹ̀rí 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 àgbàlagbà dagini dọ́rọ́ dọ̀dọ̀ díndín. Ẹ̀rí àgbàlagbà ẹ̀yin náà dáa. Wọ́n bínú ọ̀rẹ́ mi.
Ó ṣe ilé adìẹ dẹ̀tù. Bá parọ́ bá dánrú ẹ̀ wò lóko, ọdẹ ọlọ́ta.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ tí ẹ ní o.
Bẹ́ẹ̀ni mo.
Èso sálẹ̀ kọ́ lọ rí jẹun jàre. Ẹ padà sáyé yín.
Ẹ padà.
Sọmọ yẹn ọ̀hún rèé.
Ó ní ìyá wa.
Ìwọ náà kò kù. Ó sì wá ṣe báwọn nígbà tó mọ̀ wípé ó pọ̀ lọ́wọ́ bàbá rẹ̀.
Iṣẹ́ wọn náà mo lọ jẹ́. Àṣé àwọn adígara tó ń gbé sùnmọ̀ mi ti farasin sínú oko bí mo ṣe bọ́ sí wọn lọ́wọ́ nù.
Elédùwà o. Àsìkò wo, ìgbà wo gan nífẹ̀ẹ́ ó jọba ìmúni ní ẹrú láì nẹ́tọ̀ọ́, ìfipábánilòpọ̀ bí ẹran. Bàbá, ṣé ẹ ti tẹ̀ ẹ́ nú dáadáa? Ṣé wọn ò tí ì fi nǹkan kan ṣe?
Ìyá wa, ẹ mọ bá ń dúpẹ́. Ayé ọpẹ́ yọ fún mi. Wòmí ṣe bó ni mò ń wò lóye yìí. Àmọ́ gbogbo omi tí wọ́n bá fi sẹ́yìn díẹ̀ la ọ̀kọ̀ọ̀kan yìí mọ̀. Mo ti dúpẹ́, ẹ mọ bá ń yọ̀.
Bí ọmọ tòótọ́. Elédùà yóò bá yín wò.
Àṣẹ.
Ìwọ ọmọ máa lọ sí ẹ̀ǹkùlé àbí ọ̀là oyin kí n ní káwọn ọmọ ó bọ̀ fún wa láyè. Bàbá, níjẹ́ èlò tẹ́ ẹ wá sí àyìn, ó dàbí ẹni pé ẹ sọ wípé babaláwo ni yín.
Bẹ́ẹ̀ ni, onígbàmí ọ̀pẹ ọ̀gbẹ́ ìkùlé modù tó wù lójú ọpọ́n mọ́mọ́ bara mọ́mọ́ fún ifá dídá ni wọ́n dá níran.
Ọ̀pẹ̀lẹ̀ yín wá dà.
Ọ wà ní.
Mo fẹ́ bá ifá ní gbólóhùn.
Ẹ dàfá.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ń gbà arìnmọ́sànwọ́ ọ̀pẹ̀lẹ̀ ní mí. Ifá ńlẹ́ ara akọ àwísí Ọ̀rúnmìlà pẹ̀lẹ́ àrò mi dòrò àwísẹ̀. Gègé létè ní mọ̀lẹ́ gbìndé gbí gbangba ní mọ̀lẹ́ ahúndáhùn. Àwọn àgbàlagbà wọn ò mú mi kà sí i. Ifá ikún kò rìn tààrà, kò sì fi gbogbo ara fọ́rí. Ṣé kò sí?
Kí lẹ̀yin rí lójú ọpọ́n? Odùwó gan ló wù.
Ẹ ṣeun ìyá wa, ọ̀wọ́n rí ṣògbèrè ntí fàyèsí fi ń yé mi bóyá bẹ́ẹ̀ bá làáhàn wá tẹ́ ẹ̀ farapamọ́ fún afinimọ̀nà, ó ṣeé ṣe kí bí ẹni fẹ́ rán ró nǹkan kan.
Mo fẹ́ rán ró. Bẹ́ẹ̀ ni.
Ẹ rán ró?
N ó rọ̀ ró.
Kódà àforóyaró èjòrò ọ̀tàn. Bàbá ní kárò wípé bádìẹ bá dà ní lóògùn nù, á mọ́lù á fi fọ́ lẹ́yìn. Ẹ jẹ́ ronú níjọ́ tádìẹ ọ̀yẹ́ yín lẹ̀ tọ́jẹ́ pé yín rè ó wúlò tá a tún jèrè adìẹ míì ká má pẹ́yìn díẹ̀.
Nítorí ọmọ yín ọjọ́ ọ̀la tí ń bẹ níta gan-an ni mo sì fẹ́ ránró.
A ti sẹ̀yìn tẹ́lẹ̀ ni. Ìyá wa, ẹ dákun o.
Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀ o.
Ṣàngó. Láti bo.
Látọ̀dọ̀ bàbá wa Ọ̀nìwàràkà ni ìdá méjì ìlú tí wọ́n ń pè lẹ́nìkan ṣoṣo.
Goríọlá.
Olúwa mi o.
Ṣé kò sí?
Ẹ mọ̀ lálejò ni.
Ó dà, mò ń bọ̀.
Ó dà.
Ìyá wa.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ̀yin oníṣẹ́ látọ̀dọ̀ ní wàràkà.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ní mo ṣe o?
Bàbá wa Ọ̀nìwàràkà òun ló ní á gbé àwọn ẹrù yìí fún yín.
Gorí.
Mò ń jẹ́.
Ẹ bá mi kí ẹni pé ó ṣeun o.
Àdànà àá fi sẹ́yìn jẹ́.
Ẹ̀rọ.
Mo ń jẹ́ olúwa mi.
Bá ń mú wọn lọ sí ká ọ̀dọ̀ rẹ kó o bá ń ṣe wọn lálejò, bá ń tẹ́ wọn lọ́rùn.
Ó dà ìyá wa. Yá.
Ẹni àwọn wí kọ́.
Ohun kúkú ni ó lóun ó gbé mi yàwó lẹ́yìn tó gbé mi sọ́lẹ̀ bí akúwárápá.
Àìmọ̀ ló ṣe é, àìmọ̀ sì ṣe mọ̀, ìmọ̀ ní kò yé ni.
Ó dáa, ṣoògùn láyé ni ká tiẹ̀ wá gbà wípé ilé ayé ogun ni, ṣé dandan ni kájà ni?
Inú ikú lorò àwọn kan ti ń jẹ.
Ọjọ́ wo ni àwọn agbéniṣòwò àtàwọn agbésùnmọ̀mí akónilẹ́rú fẹ́ dẹ́kun ìwà ìbàjẹ́ ọwọ́ wọn gan?
Púpọ̀ rẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀yin tó lódùmarè ṣẹ́gi ọlà fún láwùjọ wa. Tí ọba sẹ́ni tí ń rapá tí ń ra tán tí ń rorí lọ́wọ́ àwọn kan, kí làwọn alápatà gbénipa ọmọ ṣe nínú igbó?
Iṣẹ́ kí ni olówó ẹrú fẹ́ fẹ́rú ṣe tí kẹ́tẹ́kẹ́tẹ́ òun ràkúnmí ò lè ṣe? Ẹlòmíì ò fẹ́rú ṣiṣẹ́ kankan, ájò owó ni wọ́n fi wọ́n ṣe. Ẹ wo orú ọmọ yín tí ń bẹ níta, wọ́n ti fi nǹkan ṣe é kò lè délé wí ni. À ń dá wọn nífá, wọ́n tún kì inú odù tá à ń dá wọn.
À ń gé wọn lọ́wọ́, wọ́n tún ń bọ̀ ká.
Paramọ́lẹ̀ ń dàgbà, oró ń gbilẹ̀ níkùn ọmọ ẹranko, sọ̀rọ̀ wa ò ti wá gba sùúrù báyìí.
Sùúrù lọ́hùn lọ́hùn, èmi ò lè ṣe sùúrù o. A ní afẹ́ kíkà ó parun lórílẹ̀, paramọ́lẹ̀ tún sàbá sẹ́yìn ìka ẹ̀. Ẹ wá ní dákẹ́ kí n mọ̀ wò láyé.
Ìsàlẹ̀ lẹ́rù amúkùn ti wọ̀.
Èmi ò wá nígbà o. Pagúnbọrí, pàkàlàbọ̀ṣe, pàtí ìrobògún, olúgbógbó tí rálá fi ń ṣẹ́gun ògúnlùtù. Lẹ́nu àsìkò péréte tí mo dénú ayé yìí, ohun tójú mi yìí ti rí, ẹnu mi ò lè ròyìn rẹ̀ tán. Èmi àti wọn a jọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni.
Ẹ kú iṣẹ́ o. Ẹ wò èyí ẹ wá ṣe lónìí tó oníkálukú padà sẹ́nu iṣẹ́ rẹ̀.
Ó dà ìyá wa.
Ẹ káre o, ẹ ǹlẹ́ o.
Ẹ ìyá wa, ká tó mú ọ lọ, a ní ayọ̀ fún yín pé Lómi bímọ.
Adélómi.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ẹrú mi.
Bẹ́ẹ̀ ni.
Nígbà ló bímọ?
Òru mọ́jú ló bímọ.
Ìyẹn ọmọ yìí lẹ́ẹ̀sì á sọ fún mi. Bàbá ní bọ́rọ́ ní ọ̀bọ̀ bó bá lọ tìpọ̀ mẹ́rù ńkọ́.
Lómi ò wí fẹ́ nìkan, kódà igbe ọmọ tá à ń gbọ́ ló jẹ́ káwa náà mọ̀ pò bímọ. Bẹ́ẹ̀ ni ìyá wa.
Elédùà mọ̀ fi rọ̀ lọ́rùn o. Ńdà náà ẹ bá ń kí ẹ pé mo ló kú ewu ọmọ o. Nígbà ara rẹ̀ bá sì á balẹ̀, ẹ pé mo ní ó yọjú sí i kí n lè fún ní tí ó mọ̀ lò.
Ó dà ìyá wa, á jíṣẹ́ yín.
Ẹ wá ní, ẹ wá ní. Ta ni ẹ pé ó fún lóyún náà? Kí a ló mú yín? Mò ń bi yín léèrè ọ̀rọ̀, ẹ sì ń fi mí ṣawẹ́wà.
Ẹ mọ̀ bínú ìyá wa, kò réèyàn kan dárúkọ fún wa. Ọkùnrin bíi 10 ló kà kalẹ̀ wípé fún un lóyún.
Bẹ́ẹ̀ ni, ẹni bíi 10.
Ẹ̀rù ń fúnra wọn lóyún, wọ́n ń bímọ. Èèyàn tí ò nílò ọmọ bákan náà wọ́n ń bímọ. Adẹ́dà, kí wàá mú ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi tó wá fẹ́ sọ ọ̀rọ̀ tèmi di ejò tó kọjá lórí àpáta tí ò ní apá? Adẹ́dà, mo sì ṣàánú èmi náà, ṣàánú mi kó o fẹ́mi náà lọ́mọ, jẹ́ wọ́n kí mi kú oríire.
Ọkùnrin ọ̀rẹ́ mi.
Bọ́n ṣe ń rere ní kéèyàn bá ti jẹ́ jagunjagun, yàtọ̀ sí wíwọ́n ń lo kánàkù, ọgbọ́n náà ń dá sí gbogbo rẹ̀.
Ẹṣin ogun yìí náà kò kọjá kánà, ẹṣin ò kọjá kánà kò.
Ọlọ́run yóò fi hàn yè kẹ́mi.
Ṣé àwọn ibo ló ti kó wọn gan?
Ẹ pẹ́ mọ́ra yè yọ̀ wá láàrin, ó lè jẹ́lé o, àmọ́ kọ́ bá bọ́ sínú oko ẹ̀gàn kan tó dijú báyìí kan tó là ọ ti parí rẹ̀. Nínú ẹkù ni mo ti ń lo ọmọbìnrin yìí, ẹ pẹ́ mọ́ra, nínú ẹkù mi ni omi epo ṣe.
Gọ́gọ́rù.
Ṣé yẹ̀yìn ló ń wúyà wò àbí èwo rè ní?
Wo ọmọbìnrin yìí dáadáa, ta ló jọ?
Ó jọ aláìsí. Ó jọ aláìsí.
Aláìsí wo ṣe?
Wo Lọ yọ okùn lọ́rùn rẹ̀.
ṣé yẹ mọ́mọ́? Òun sún mi lọ́rọ̀ rẹ̀ rèé o, ọ̀pẹ́ gbẹ́sẹ̀ lé nǹkan o. Òun sún mi lọ́rọ̀ rẹ̀ rèé o.
Lọ́rùn rẹ̀.
Mo ti bá àwọn kan dúnàdúrà rẹ̀.
Dáhùn ìwọ ọmọ yìí.
Owó gidi ni àyè máa san kò mí.
Àwò.
Ṣùgbọ́n mo fẹ́ kọ́ sìn mí dé àjò yìí.
Ẹ kí ni ṣé mo lè gba nǹkan lọ́wọ́?
Èsì wọn lè gbà tí o.
Àbí?
Èsì wọn lè gbà tí.
Ó yá, ẹ mú lọ bá ẹ pààrọ̀ aṣọ fún
Ẹ mú lọ bá òdèrè ìyàwó mi níbi tí ń gbé ń tajà.
Ó dá olúwa mi.
Ṣé kọ́ máa bódèrè ṣiṣẹ́?
Mo fẹ́ kó dèrè náà tún rí i, kó wo súra rẹ̀.
Méjì mẹ́ta lọ́lọ́run dáyàn náà.
Léyìí pé. Bá a mú ọjẹ́ kó tó mọ sọ́wọ́ tíntín ti wí fún yín, ẹ mọ̀ kakọ̀ báyìí ńlá àfi ní mọ̀ wá káàkiri.
Mo rọra sí o, ó mọ̀ pé kò gẹ̀ẹ́sì rí o, jẹ́ nǹkan ni. Ó tó gbòde o.
Ń bọ̀ ẹ ti bá ń rí.
Ó pẹ̀lú ara àwọn ẹrú tí Okùnọlá kó wá láàárọ̀ yìí.
Ṣé ẹ sì ti wá ṣèwádìí rẹ̀? Ń bọ̀ lógún ti kó.
Ń gbọ́, ìlú wo lógún gbé kú ọ?
Abúlé Ọ̀jẹ̀.
Ọ̀dà, ẹ dúró dè mí o, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Méjì méjì lọ́lọ́run máa ń dá ìyẹn.
Bẹ́ẹ̀ni.
Sí àjọra báyìí.
Ó fojú jọ ọmọọlá ni, ó jìnnà sọmọọlá.
Kú àbáríbi náà ló wọ̀ ẹ yáyì wọ́ mójútó lé o, mo dé tán. Ó yá, ẹ tẹ̀lé nǹkan lọ, ẹ tẹ̀lé.
Ká tẹ̀lé yín.
Ẹ tẹ̀lé nǹkan lọ.
Óyá, óyá, óyá.
Ẹ mọ̀ ká lọ, ẹ mọ̀ ká lọ, ẹ mọ̀ ká lọ.
Aṣíwèrè wọjà àti gọ̀gọ́ wọ̀lú jagunjagun tí báwọn gbọ́dọ̀ sàrà ikú tí jorí ẹran ẹkùn àbíjẹran sàmùsàmù létè ó nílẹ̀kùn ẹ̀sìn báńtìlẹ̀kùn ẹ̀sìn mi jagunjagun tí kì í báwọn fẹ́ wọn náà kù nígbà kọ̀ọ̀kan báńtìlẹ̀kùn ẹ̀sìn mi.
Ìyá wa, wọ́n wá jọra wọn pọ̀. Ṣọmọ ń fa ni ọ ni?
Rárá.
Níbo lógún gbé ká ọmọ gan?
Abúlé Ọ̀jẹ̀.
Abúlé Ọ̀jẹ̀. Orúkọ wo lẹ wá sọ?
Orúkọ. Ìdùnnú mọ̀ tí ṣubú láyọ̀ lọ́dọ̀ tèmi, kò mọ̀ tí ẹ̀jẹ̀ mi ó béèrè orúkọ tí ń jẹ́ gan.
Tí dùnú bá ti pọ̀ lápọ̀jù, èèyàn ò ní mọ ohun tó kàn.
Bẹ́ẹ̀ni.
Kí ló kọ rẹ gan?
Ọmọrẹ̀mílẹ́kún Mọ́rẹ́níkejì mi.
Ọmọrẹ̀mílẹ́kún Mọ́rẹ́níkejì mi. Orúkọ náà dà.
N ò fẹ́ yàn. Ọmọrẹ̀mílẹ́kún Mọ́rẹ́níkejì mi. Eyín jọ kọ àbíkú oje, n ò fẹ́, n ò fẹ́.
Máa lọ náà, ló lọ báwọn.
Lọ́rẹ̀ dúró díẹ̀ ọ̀lọ́run, dúró díẹ̀.
Ìyá wa, ẹja àbísálẹ̀ rè.
Mọ́ bí falẹ́rè kankan, mọ́ bí falẹ́rè. Èmi ò fọ́ kọ̀ ọ̀hún. Ó kọ̀ ń jókòó àbíkú, n ò fẹ́. Ọmọ tó bá ń ṣe báyìí, ẹ̀yin tọ́kàn ni pé ó bá ń ṣètò bí wọ́n ṣe kọlà sọmọ wọn lẹ́ẹ̀kẹ́ méjèèjì. Ọ̀rírù là ti ń bẹ lẹ́ẹ̀kẹ́ ọmọ mi aláìsí.
Èyí ń gbérí ọlá.
Ẹ̀yin o, ọba ń ṣètò tí wọ́n fi kọlà ń sí lẹ́ẹ̀kẹ́. Nígbà bá ti á kọlà ń tán, àá wà mọ́ pè ní gbèrè ọlá. Ọkọ tí ó mọ̀ jẹ́ nù.
Ó ti dábàá ọ̀nà, ó dábàá.
O ṣeun, o ṣeun. Àdúpẹ́, ó padà dé, ó dé o.
Ẹ kúlẹ̀ o.
Ìwọ ọmọ yìí.
Dákun, ṣé ìrìn lọ sí rìn láti ìjẹta tó ti kú ọ̀nù ilé yìí, ọ̀sẹ̀ ń bọ̀ nú o, àbí bẹ́ẹ̀ kọ́?
Mo ní ìrírí ọlá ni ìyá mi.
Ìrìn náà ni ìrìnkúrìn tó ń rìn kiri, Elédùà má jẹ́ ó kó bọ́.
Ìyá ọmọ ọ̀jọ̀jọ̀.
Ìwọ wá ní tìyá ọmọ ọjọ́ jọ̀ ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ yẹn àti ẹ̀ náà lẹ́jọ́ ń pa lẹ́jọ́ ń kú. Ẹ̀ ṣé àmọ́ dágbére fún mi tẹ́lẹ̀ kò tí ń bá ń jáde.
Kò burú. Kò burú.
Sí o, ọmọ ayọ̀ sójojú. Àṣà àti ẹ̀dùpẹ́ tó wọlé dé lọ́wọ́. Ọmọ ayọ̀ sójojú.
Kára ó lè o. Obìnrin ẹlẹ́mú ní eléyìí tó kún lé ọkà gbé o.
Sọ wá gbé bọ̀.
Ń gbé bọ̀.
Ọmọ ló gọ̀ tó yìí. Ọ̀gbẹ́ tí ò ká gbé bọ̀. O ò sì wá lè lọ ọ̀dọ́ọdún tó yè. Àdẹ́mu gangan gangan kó lọ gbé ẹmu wá fún mi. Gbogbogbogbogbò wájú mi. Lọ́dọọdún tó yè. Ètò wà lẹ́ ò ká gbé.
Yóò là. Ìyá wa, abẹ́rẹ́ rí i pé ìlà náà wá jẹ́ kí ojú rẹ̀ rẹwà sí i. Ojú rẹ̀ wá jọ ojú olóògbé tán pé lórí ọlá.
Bàbá o.
Orúkọ tẹ́ ẹ pé òun náà ni ó máa jẹ́.
Gbérí ọlá ni ọkọ mi, Gbérí ọlá Àṣàbí, ọmọ oníkọ́ ọ̀dájú, ọ̀dájú ò mẹ́ni ọ̀wọ̀, ọmọ oníkálukú pọnmi roko, èèyàn tí ò pọnmi roko ń lò ń gbẹ́ ògbẹ́ pa.
Gbérí ọlá, ta nìyá rẹ̀?
Gbérí ọlá, èmi nìyá rẹ̀. Olówó ni mí o, olówó ń bàbá rẹ̀, ọkọ mi Ọláṣílé, ọmọ ògbórí ẹ̀fọ̀n sáfìlàfìlà.
Ẹmọ́ ní kúrúsẹrúsẹ jáko, ọ̀yà ní kúrúsẹrúsẹ jádò, adífáfúbó ràárọ̀ abùfálẹ́, ẹbọ ni wọ́n ní kó ṣe, ó sì kára ńlẹ̀ ó rúbọ. Ǹjẹ́ àárọ̀ mi rèé o, alẹ́ ni mò ń tọrọ. Alẹ́ yín ó dáa o.
Àṣẹ ọkọ mi, alẹ́ rẹ tiẹ̀ ti sún ọ.
Ẹrú di ọmọ, ọmọ burúkú padà di àjẹtọ́nà wò. Bí mo ṣe padà di ọmọ rèé o nílùú Ìdáhọ. Bí ìyá ṣe ń kẹ́ mi lọ́tùn, bẹ́ẹ̀ ni bàbá àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn ń kẹ́ mi lósì. Wọ́n kọ́ mi bí wọ́n ṣe ń jagun. Mo mọ̀ nípa ogun jíjà. Mo lóògùn bí àrọ̀ ni. Bẹ́ẹ̀ lewé ń bá mi sọ̀rẹ́. Lóru ọjọ́ kan, ṣàdédé ni bàbá àtìyá mi wá jí mi lójú oorun.
Gbérí ọlá Àṣàbí.
Ó ìyá mi.
Èè mọ̀ ṣọmọ èké wọn. Ọmọ sì ti wèmí àti bàbá rẹ̀. Káwọn ọmọ rẹ̀ kí wọ́n mọ sákì níkà àti àní nǹkan máa bá a sí é.
Ọmọ yìí máa ń tóbi lọ́wọ́ àwọn tó bí. Ìyọ̀ǹda yín náà ni mò ń retí.
Pẹ̀lú bí Olódùmarè ṣe kẹ́ ọ tó lára wa, kí ni wọ́n á dá ọ dúró?
Bóyá kò yí ọ pé láyé ìsìn abiyamọ kan ìfọmọ fọkọ mọ́, ìwọ ni o mọ́kọ tó wù ọ́ wálé.
Ó dáa, mo ti gbọ́, wọ́n mú sàlóògùn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó ń wá òun mí.
Ìwọ ni o rẹra rẹ lẹ̀. Àwọn olówó ìmọ̀ tètè rọkọ̀.
Kò tiẹ̀ pọn dandan kó fólówó bíi tiẹ̀. Nínú gbogbo àwọn tí wọ́n á rajà lọ́rẹ̀ẹ́, àwọn tẹ́jọ́ ń nájà, àwọn bọ̀rọ̀kìnní, wo kan nú wọn.
Bọ̀rọ̀kìnní? Kò mọ̀ sí bọ̀rọ̀kìnní kankan nú wọn.
Ẹ wò lára àwọn ọba aládé Tí mo máa ń ṣalábàápàdé wọn lọ́dọ̀ rẹ̀.
Bóyá kò sì yọ ọ̀rọ̀ àwọn tí wàá máa ń bá ọ ra nǹkan ìjà ogun àtẹ̀tù, kì í ṣe torí tí wọ́n wá bọ́ ọ̀rà nìkan ni wọ́n ṣe ń wá sọ́dọ̀ rẹ o. Ọ̀pọ̀ nínú wọn ló fẹ́ẹ́ fẹ́ ọ.
Àbí.
Ọ̀dọ́ bíi tèmi ló wù mí, tó lówó lọ, tó gbajúmọ̀ láàrin ìlú. Tèmi àti rẹ̀ yóò jọ lora wa pẹ́pẹ́pẹ́ bíi tẹ̀yin méjèèjì tẹ́ bí mi lọ́mọ. Òun ló wù mí o.
Dákun bá ń bá a rọra ṣe o, ọkọ ẹwà ọkọ mi.
Kú ẹwà o. Orí ò gbọ́dọ̀ kàn o, tó ti gbọ́, wọ́n jẹ́ ó kàn o.
Ní n tó ṣe pé ṣe la bẹ̀ kó tó ṣe.
Kó tó gbà pé òun ó ṣe wúwo rẹ̀.
Ǹlẹ́, máa mú mọ́ra, ó sì ti àdì tán o. Ẹni à ń retí.
Ǹdẹ mọ́ dọwọ́ ọbẹ̀ tẹ́lẹ̀, mọ́ dọwọ́ ọbẹ̀ tẹ́lẹ̀, ǹdẹ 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 ǹdẹ, sọ wà fìdí lẹ́yìn bíi.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú àpọ́nlé mi.
Bàbá ń kọ́ láàfin.
Ah, kábíyèsí wà, wọ́n ní kí yín, wọ́n ní kí yín tẹ̀sọ́sẹ̀sọ́, wọ́n ní kí yín tológun tológun, wọ́n láwọn dúpẹ́ o, wọ́n lẹ dúpẹ́ ọwọ́ tẹ́ fẹ́ fi gbà wá o.
Ọ̀kàrẹ̀ Péré ọ̀la tó mọ́ mi ní. Ọ̀kàrẹ̀, wò ó, Síjú Adé lọ ń wò ó. Ọmọ ọba ni.
Bẹ́ẹ̀ ni.
Ó lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀, ó lọ́lá, ó láwọn ìnìsìn tó pọ̀, jagunjagun sì tún wá ní.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ja ogun ilẹ̀ Bàrìbá ló ti lọ kọ́ṣẹ́ ogun jíjà. Bó ti wá ń wò ó, kò tí ì lóbìn lé, ó kàn ní àwọn ẹ̀mìsìn ni.
Àwọn èèyàn pọ̀ wọ́n pọ̀ rẹpẹtẹ lẹ́yìn mi.
Síjú Adé, ṣé ó wù ọ́?
Ẹ tó mọ gbọ́n tí bàbá wa tó ń sọ, ẹ mọ gbọ́ béèrè tí bàbá wa tó ń béèrè. Ṣe rí bó ṣe wà yìí, àtọjú àtara àti gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló wù mí délẹ̀. Ẹ wá ń ṣe mí bíi pé kẹ ẹ fà lé ń lọ ní ìsìn báyìí kí mọ̀ sí múra fín.
Gbèrí ọmọ kan rẹ́rìn músímúsí wọn ni jáàmù tí ń bẹ lódò òkun wọn. Ṣé ìwọ náà fẹ́ràn Síjú Adé? Tó wù ọ́? Ó wọ̀.
Olódùmarè ó ṣeun. Eré wò ó, ó ní mo wò ó.
Súnmọ́ súnmọ́, jẹ́ kíra yín, jẹ́ kíra yín. Ọ̀kàrẹ̀.
Ó ṣe pẹ̀kí rẹ̀ kì í.
Ẹni bídọ̀ rẹ̀ pọ̀, àwọn tó lóko wá dà.
Anífowóṣe.
Bàbá o, kárólé o.
Anífowóṣe.
Kárólé bàbá.
Àwọn eégún tó sọ pé wọ́n jò lónìí dá.
Bàbá, gbogbo wọn ti wà ní gbàgede ọba báyìí. Kódà gan, àwọn ológun Dàòmí ti wà ń bẹ̀, àwọn ológun Tápà ti wà ń bẹ̀, àwọn ológun Ìbàdàn wà ń bẹ̀, àwọn ológun Ọ̀yọ́ wà ń bẹ̀, gbogbo ológun ló ti péjú síbẹ̀ bàbá.
Àwọn owó tó wá, èmi nìkan náà ni wọ́n á yọ sí báyìí.
Bẹ́ẹ̀ ni bàbá o.
Ní wọ́n á pọ́n dé báyìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àìnú mi mọ̀ dùn.
Tó bẹ́ẹ̀ kan mọ́ ẹni ńlá ní ṣe ńlá.
Sẹ́ẹ̀rí, ẹ wá má jẹ́ kí gbogbo wọn lọ lọ́wọ́ fìfò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi, ẹ wo, ẹ ta pábà yìí ó kẹ́ ẹ farasin.
Kí ló dé?
Àwọn ará àdá omi tí mú yàwó bọ̀.
Ẹ bó ni wọ́n ṣe mọ̀ yíhun?
Ẹ kíní èkùtù wọn tí wọ́n fọ́n. Ó ní mo fi mọ̀ pé wọ́n ti ń bọ̀, mo ṣe ta pápó bí ẹ fi mí sí, mo ní sáré wá wí fún yín.
Ẹ kò sì wá dáa kí ìyàwó ọkọ ń lè.
Kódà.
Kódà. Kódà burúkú nílẹ̀ Yorùbá.
Ẹ yẹ farasin ọkọ ìyàwó.
Ẹ farasin. Inú mi ń dùn. Ẹ jẹ́ n farasin. Ẹ jẹ́ n farasin. Ẹ jẹ́ n farasin. Ó mọ̀ sí o. Gbérí ọlá. Gbérí ọlá. Níwọ̀. Ojú kí ló ń bò? Ta ló jálẹ̀kùn rẹ gangan? Mo fẹ́ mẹni náà. Nídìí kòkò rẹ ta ló dá lu nídìí lu?
Kémi ọbọ̀ wọ láṣìírí. Àṣírí wo ló bò? Àṣírí ọmọ tí ọba ti gbọ́ ti ìyá, tí ò gbọ́ ti bàbá, tí wọ́n fi lè jábàálẹ̀ rẹ̀ níta táwọn òbí rẹ̀ ò sì mọ̀. Ayé ọmọ ti bàjẹ́ o. Kò sí nǹkan kan mọ́ níbẹ̀, ayé rẹ̀ ti bàjẹ́.
Ṣíjú Adé, dákun jẹ́ ń fowó ra fẹ́ rẹ̀. Wo tó bá dẹ̀rù mi, mo gbà ọ́ láyè kó fẹ́ obìnrin mi, ìní sọ pínpín.
Ẹnu rẹ sọ́hun, sọ́rọ̀ ló ń sọ jáde lẹ́nu. Ìwọ fẹ́ máa gbèmí lámọ̀ràn lẹ́yìn táyé tiẹ̀ ti bàjẹ́ tán. Tó fi mí lẹ̀, tó o jẹ́ kí àkókò mi kó kí sábà lọ, kó máa sáré lọ tètè. Tèmi bá mọ̀ pé tí kò padà bá bọ̀ lọ́dọ̀ rẹ̀ rí, kí ni mò ń wá káàkiri? Kí ni mò ń wá káàkiri? Tó o bá tètè gbéra kúrò nínú yẹ̀wù mi nísìn, yóò lágbára fún ọ.
Ibo ló fẹ́ kí n gbà?
Tó o bá tètè dìde, kó o tètè dìde pẹ̀lú ajáde apẹ̀rẹ̀ tó ń gbé káàkiri. Tínú mi bá ru tán, mo lè bínú kàn ọ́ lóògùn.
Mọ́ wulẹ̀ kan lóògùn.
Kábíyèsí o, kábíyèsí o, o ti rojú ayé rẹ lóde.
Gbéríọlá, o ò ní kúrò láàfin títí tí àwọn òbí rẹ ò fi padà wá bá mi láàfin. Gbogbo owó tí mo san lórí rẹ pátá, gbogbo ẹ̀ ni wọ́n gbà láì ṣẹ́kù ẹyọ kan. Wọ́n láwọn fẹ́ ẹrú lógúnlógún. Mo fún àwọn òbí rẹ ní ẹrú lógúnlógún. Wọ́n láwọn fẹ́ ìwọ̀fà lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo mà fún wọn ní ìwọ̀fà lọ́gbọ̀nlọ́gbọ̀n nítorí pé ká lè gbé ọ níyàwó lódìdí wálé, láì mọ̀ pé ajáde apẹ̀rẹ̀ lásán
Olóòrà yìí lásán lásán ni.
Wá gbọ́ mi o, ní ìlọ́po ni wọ́n ìgbà padà lọ́wọ́ àwọn òbí rẹ̀, o sì ní tẹ̀ta kó láàfin táwọn òbí rẹ̀ fi wá san gbogbo ẹ̀ pátá.
Kábíyèsí, tẹ bá gbà mí láàyè ni n ó ṣiṣẹ́ ọwọ́ mi fún un, n ó kàn ní nǹkan.
Ọmọ mi Mọ́ kàn ní nǹkan kan, nǹkan tó máa kan ti kàn.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ̀gbin yọkọ́tọ́, èmi sí ọba Àdìgbòlùjà. Ṣé ìlú tí ọba Àdìgbòlùjà jọba lé lórí ó tó mi jẹun láàrin 30 ìṣẹ́jú ni? Àmọ́
Ṣé bí mo bá tiẹ̀ wá mọ̀ ní nbà ti jára mi ń sìn lórí ọmọ rádaràda wọn, nbà ti gbàfẹ́lẹ́dùà pé kò sọmọ fún mi ni. Ńgbà mo mẹ́ oró sí yàrá tí mo fi lẹ̀kẹ̀ sí lọ́rùn, ehoro òbèṣùbẹ̀gbà ó gbọ́sọ̀wọ́ ọ̀gbẹ́. Dádì ẹ̀ wá mọ̀ pé ọmọ ẹranko kò ṣeé sìn lé.
Ẹjọ́ ta wá ni? Ta ni kábi?
Ta ni ká wá bí?
Èyí tó bí gan-an, báwo ló ti ṣe? Kí ló ti ṣe? Àtúnbọ̀sẹ̀ tá a wá fowó rà tó bà láyé jẹ́. Àkíni? Ṣé mo parọ́ ni?
Sílé.
Sílé kíni? Sílé kíni? Àgàn lásán lásán, akọ ọ̀bẹ́pẹ tí mo fẹ́ lé tí mò ń pè níyàwó.
Ìròyìn tí mo padà gbọ́ ni pé Ṣèfáwòdèrè gbé ògùn jẹ lẹ́yìn ikú ọkọ rẹ̀. Bí mo ṣe padà dánmọ òrukàn rèé o.
Àwọn agbésùnmọ̀mí mọ̀ níkà o.
Látìgbà náà, àwọn agbésùnmọ̀mí ò dẹ́kun ìwà ìbàjẹ́ ní ṣíṣe, bẹ́ẹ̀ ni wọ́n tún ń gbilẹ̀ sí lórílẹ̀‐èdè ayé.
Ìkà ti wà tipẹ́. Bẹ́ẹ̀ ni àwọn agbénipa, àwọn agbéniṣòwò wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́n, torí rẹ̀ lèmi gan ṣe yan iṣẹ́ òwò ẹrú ní ṣíṣe láàyò, wípé tí wọn ò bá dẹ́kun oró dídá, èmi náà sì máa tú àwọn èèyàn sílẹ̀ nínú ìgbèkùn.
Mo wà róró oró lẹ́sàn-án. Ọ̀gbọ́n bí bá ti wí mi.
Ní kíkú ọmọ pẹ̀lú tí ń dáni lórúkọ múra tó lórí rẹ̀ kọ́ máa dá. Kíkú ọmọ pèèyàn tí ń wùyàn níwà àtìkà kó múra sí wàkà rẹ̀ sùn-sùn. Borí kan bá tàrìrà tàrìrà, borí kan bá tèyí tèyí, borí ọba gbé ní níbẹ̀ tá a bá kú lórí ẹtì ní gbé ní lọ́dún bá gbòòrò yè. Ọmọ òkìtì ẹ̀fọ̀n tẹ́ dábọ̀ lálẹ́.
Wọ́n dúró! Babaláwo wọn dúró nítorí ohun tí wọn ò fọ́ ní wàràkà ló fi tipá gbà lọ́wọ́ mi. Ọ̀rọ̀ mọ́ sọ̀kò, ọ̀rọ̀ mọ́ sọ̀kò, onítọ̀wọ́ ọmọ yẹn kọ́ òun sọ.
Adigara ó wọ̀lú para o, Adigara ó wọ̀lú para o, ó wọ̀lú para yàkọ́ pàbó. Ẹ má ṣe kàláyé torí àárọ̀ run, ẹ má ṣe kàláyé o torí àárọ̀ run, tá a bá dé bòde àóròjọ o.
Ìgárá ní dàda tí wọ́n mú ìsímọ́lá èyí tí sọyẹ yẹ bọ́lá lè dé ọ̀run. Ìgbà tí òbí ó bí ẹgbẹ́, ìgbà tí òbí ó bí àjàbò, ìgbà tí òbí ó bí àfẹ́rí, ó wá bí ẹbọ tí sọmọ kẹyìn wọn léje léje. Ìsímọ́lá súré tètè wá wà gbẹbọ, ẹni pé símọ́lá lẹ́bọ rẹ̀ ọ̀dà, ìsímọ́lá dé o, ẹlẹ́bọ rúfin o.
Adigara ó wọ̀lú para o, Adigara ó wọ̀lú para o, ó wọ̀lú para yàkọ́ pàbó. Ẹ má ṣe kàláyé torí àárọ̀ run, ẹ má ṣe kàláyé o torí àárọ̀ run, tá a bá dé bòde àóròjọ o.